أشرف المرسلين نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba, a ṣe àsàlátù fún Ànábì wa sallallahu alaihi wasallam àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sahaba al-kiram. Àbí Ọlọ́run Ọba, ìpàdé wa títí jùmọ̀ àtẹ̀ní, kọ́lọ́nkọ́mọ́sá ìgbà ní ìjọsìn fún wa. Ìgbà tó jẹ́ pé àṣẹ Ọlọ́run Ọba òun náà ni pé wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Olúwa ní máa sin Ọlọ́run Ọba rẹ̀ títí tí ó fi tẹrí gbà sọ, tí ó fi di ọjọ́ ọkú. Nínú ìsin Ọlọ́run Ọba òun náà ni ìmá wá mímà ní ojú ọ̀nà Ọlọ́run Ọba. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní talabul ilmi faridatun ala kulli Muslim. Ànábì ní ìmá wá mímà ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí. Èyí tó lóore jù nínú tá fi máa ń sin Ọlọ́run Ọba, òun náà ni kéèyàn máa wá ìmọ̀ ẹ̀sìn. Ó ní àfọwàgbà Imam Ahmad alayhi rahmatullah náà sọ pé al-ilmu la ya'dilu shay'un idha sahhati an-niyya. Wọ́n ní kò sí tó dáa tó ìmọ̀ ẹ̀sìn tí a bá ti ní àníyàn àti fi sin Ọlọ́run Ọba. Àbí Ọlọ́run Ọba kó má ṣáà jẹ́ kí àníyàn nìkan wa kó má ṣáà fi sórí àti sìn. Ìmọ̀ ẹ̀sìn, àwọn gbogbo ẹ̀ pátá ni ló pàtàkì. Ṣùgbọ́n tán bá sọ wípé èwo ló tó pàtàkì jù ń bẹ̀, ó ní irú ìjókòó tá a fẹ́ ṣe. Kìí ṣe torí pé àwa là ń ṣe àbí torí tírà tí a mú, ṣùgbọ́n nítorí pé nǹkan tá a fẹ́ sọ níbẹ̀, nǹkan tí ó pàtàkì jù ni. Òun náà ni a fẹ́ sọ nípa at-tawhid, a fẹ́ sọ nípa Allah, Ọlọ́run Ọba wa subhanahu wa ta'ala. Àwọn àfọ́ ní mímọ̀ wọ́n máa ń sọ wípé sharaful ilmi bi sharafi al-ma'lum. Tá bá fẹ́ mọ̀ bí ìmọ̀ kan ṣe pàtàkì tó, ìntà nǹkan ń bẹ̀ ni yóò sọ bó ṣe pàtàkì tó. Ní kíláàsì àkídà, ní kíláàsì tawhid, a fẹ́ kọ́ nípa Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tó tóbi jù nínú ìmọ̀ àwọn lélẹ̀. Ọlọ́ba ní fa'lam annahu la ilaha illallah. Ọlọ́run ní ìwọ Ànábì, ìwọ gan lọ́mọ la ilaha illallah. Ẹ̀dẹ̀ rántí pé Ànábì sọ fún wa pé wa inna Allah ta'ala amara al-mu'minin bima amara bihi al-mursalin. In tọ́lọ́run bá bá pa àwọn ànábì rẹ̀ láṣẹ, ó pa àwọn mùmínì láṣẹ. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó sọ fún Ànábì pé fa'lam annahu la ilaha illallah. Lọ mọ̀ kí ni la ilaha illallah ò ṣe, lọ dá la ilaha illallah, lọ dá ma. So kíláàsì al-aqida, kíláàsì tawhid, ó ń jẹ́ ìjẹ́pè àṣẹ Ọlọ́run Ọba, ìmú àṣẹ Ọlọ́run Ọba, ìmú ṣẹ. Ló fi jẹ́ pé kéèyàn nímọ̀ nípa Ọlọ́run Ọba ìní ọ̀gá mímọ̀. Nínú Al-Qur'an Al-Karim, Suratul Luqman, ìgbà t'Ọlọ́run bá ń sọ ìkẹ́ rẹ̀ tó ṣe fún wa, Olúwa ní wa asbagha alaykum ni'amahu zahiratan wa batina. Olúwa ní ìkẹ́ òun, òun dáàbò wá, ìkẹ́ òun, òun fi bò wá dárú, ìkẹ́ èyí tí ó hàn àti ìkẹ́ èyí tó pamọ́. Àwọn àfáà wa ní ṣáájú nínú ẹ̀sìn bí Abdullahi ibn Abbas, bí Mujahid, wọ́n ní kí ni ìkẹ́ Ọlọ́run ọba yìí tó tóbi jù tó ṣe fún wa? Wọ́n ní ìkẹ́ èyí tó tóbi jù tó ṣe fún wa, wọ́n náà ni an arrafahum la ilaha illallah. Ẹni tó bá nímọ̀ tó kún nípa àjọkan ṣoṣo Ọlọ́run Ọba, èrò ẹni ìkẹ́ Ọlọ́run Ọba tóbi jù lórí rẹ̀. Ìkẹ́ tó tóbi jù tọ́lọ́run lè ṣe fún ẹrú, òní kó ní al-aqidatu sahiha, kó ní àdìsọ́kàn ètò lálàáfíà nípa Ọlọ́run Ọba subhanahu wa ta'ala àti nípa gbogbo arkanul iman. Ẹni Sufyan bin Uyayna alayhi rahmatullah, wọ́n ní ma an'ama Allahu ta'ala ala al-ibadi ni'matan a'zama min an arrafahum la ilaha illallah. Tán bá ní Ọlọ́run Ọba kẹ́ ẹrú, kò sí kẹ́ Ọlọ́run Ọba kan tọ́lọ́run fi kẹ́ ẹrú Tó tóbi ju ìkẹ́ la ilaha illallah lọ. Ló fi jẹ́ pé tó bá jẹ́ pé fàpèjúwe nísìn, tíra fíkì èyí tó tóbi jù tí yàn bá ha tán, ṣùgbọ́n tí àkídà rẹ̀ lálàáfíà, ẹ̀rọ ẹni bí ẹ̀bí ìgbà tí ó máa nǹkan kan ni. Nítorí pé al-fiqhul akbar, kéèyàn fíkì tó tóbi jù, gẹ́bí Imam Abu Hanifa ṣe sọ, ọ̀nà ni ilmu at-tawhid, kéèyàn dá Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kéèyàn dá àmà ni wọ́n fi sọ wípé ma an'ama Allahu ta'ala ala al-ibadi ni'matan a'zama min an arrafahum la ilaha illallah. Ọlọ́run Ọba ò kẹ́ ẹrú ní kẹkan tó wá jẹ́ pé ó tóbi Níkẹ́ tó wá lè tó ìkẹ́ pé ẹrú ma la ilaha illallah. Ló jẹ́ pé Ahlus Sunnah wal Jamaa ni wọ́n fi máa ń ní àkólé kan ilmu tawhid wal aqida, ìmá tawhid àti aqida, nítorí pé in ta fẹ́ kọ́ níbẹ̀, a fẹ́ kọ́ nípa Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí túmọ̀ sí pé òun ló lóore jù nínú nǹkan tí èèyàn máa mà. Ibn al-Qayyim alayhi rahmatullah, wọ́n ní man lam ya'rifillah fama araf aw fama arafa shay'a. Ẹni tí ò bá ti ní ma la ilaha illallah lẹ́kùnrẹ́rẹ́, irú ẹni bẹ́ẹ̀, nítorí kó mọ̀ nínú mímọ̀, wallahi bí ìgbà tí ó mọ̀ nǹkan kan ni. Tí yóò bá dá Ọlọ́run Ọba mọ̀, kò mọ̀ nǹkan kan. Man lam ya'rif rabba fama arafa shay'a. Ẹni tí ò bá mọ̀ Ọlọ́run, tí ò bá ní ìmọ̀ àkídà tó yanrantí, irú ẹni bẹ́ẹ̀ bí aláìmọ̀kan náà ni, nítorí kó mọ̀. Kódà kó jẹ́ professor, tí ò bá ti ní ilmu tawhid, tí ò bá ti ma ilmu àkídà, irú ẹni bẹ́ẹ̀ bí ìgbà tí ó dá nǹkan kan mà ní. Nítorí gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe, àwọn àfọ́ onímímọ̀ wọ́n ní gbólóhùn Ọlọ́run bá tó sọ pé wa asbagha alaykum ni'amahu zahiratan wa batina. Olúwa ní òun da ìkẹ́ òun, òun dáàbò wá èké ìta lè fojú rí àti ètò pamọ́. Wọ́n ní èyí tó tóbi jù nínú gbogbo kẹ́yì òun náà ni an arrafahum la ilaha illallah. Ẹni tó bá dá Ọlọ́run Ọba mà, irú ẹni bẹ́ẹ̀ ìní oríkì Ọlọ́run Ọba jùlọ. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ìkẹ́ náà tí Ọlọ́run Ọba tó ti fi wá ṣe kòǹgẹ́ rẹ̀, kọ́lọ́run Ọba kó má yẹsẹ̀ wá kó mẹ́. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Gbogbo àwọn táwọn náà jẹ́ ọmọ ìyá wa tí wọ́n jẹ́ mafatihul khair, tọ́lọ́ bá ń lò ní sábàbí dáadáa, kọ́lọ́n kí ó má dùn wọn ní ládàá, kọ́lọ́n kí ó san wọ́n ní ẹ̀san olóore. Ibi tí a dúró sí nínú tírà al-Aqidatul Wasitiyya tí Sheikhul Islam bin Taymiyyah rahimahullah, ibẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú. Ibi táwọn ti ń sọ ní pé wa min al-imani billah al-imanu bima wasafa bihi nafsa fi kitabihi wa wasafahu bihi rasuluhu Muhammadun sallallahu alayhi wa sallam min ghayri tahrifin wala ta'tilin wa min ghayri takyifin wala tamthil. Qala al-musannif rahimahullah wa min al-imani billah, nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run Ọba tá a sọ pé òun náà ní ìkẹ́ èyí tó tóbi jù tó lè wà nínú ìgbésí ayé ẹrú. Tó bá ní kí ló tóbi jù inú ìkẹ́ Ọlọ́run Ọba èyí tí ń bẹ nínú ayé ẹ̀dá, òun náà ní ni'matu la ilaha illallah, ìkẹ́ kéèyàn dá Ọlọ́run Ọba mọ̀. Bá bá ṣe mọ Ọlọ́run Ọba tó, bẹ́ẹ̀ ni ìkẹ́ Ọlọ́run Ọba ṣe pọ̀ tó lórí wa. Ọlọ́run Ọba sọ pé kul bi fadlillahi wa bi rahmatihi fabidhalika falyafrahu huwa khairu mimma yajma'un. Olúwa ní ká dá Ọlọ́run Ọba mọ̀, eléyìí ló lóore jù nínú gbogbo tí àwọn èèyàn máa ń fi yọ̀, inú pàtàkì jù nínú gbogbo táwọn èèyàn máa ń kó jọ lórí ayé. Wọn ni wa minal imani billah, nínú ìnígbàgbọ́ nínú Ọlọ́run Ọba, al-imanu bima wasafa bihi nafsahu fi kitabihi, oníká nígbàgbọ́ sí ń tọ́lọ́run Ọba fi ròyìn ara rẹ̀ nínú al-Qur'an, wa wasafahu bihi rasuluhu Muhammadun sallallahu alayhi wa sallam, àti tí òjíṣẹ́ wa tí Ọlọ́run bá rán sí wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká nígbàgbọ́ sí tí òjíṣẹ́ ńlá Muhammad tó bá fi ròyìn Ọlọ́run, min ghairi tahrif, láì ṣe tahrif, wala ta'til, láì ṣe ta'til, wa min ghairi takyif, láì ṣe takyif, wala tamthil, láì sì ṣe tamthil.
Sheikh Labalabi wọ́n ṣàlàyé fún wa ipe nínú ìgbàgbọ́ wa nínú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ó fi múlẹ̀, tí ó fi já sí oríire fún wa láyé àtàlùkìyámà, oníká nígbàgbọ́ nínú tọ́lọ́run Ọba fi ròyìn ara rẹ̀ nínú Al-Qur'an àti tí Ànábì wa sallallahu alaihi wasallam tó fi ròyìn Ànábì wa Muhammad, tó fi ròyìn Ọlọ́run Ọba, ní tọ́lọ́run fi ròyìn ara ẹ̀, ní tánàbí fi ròyìn rẹ̀. Ó túmọ̀ sí pé ìròyìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala a máa máa nínú Al-Qur'an, a máa rí inú Al-Qur'an, a máa rí inú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fàpèjúwe inú Al-Qur'an al-Karim, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba fi ọwọ́ ó fi ròyìn ara rẹ̀, bal yadahu mabsutatan. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ṣe àfihàn ilé ọwọ́, ó ṣe é fúnra rẹ̀ pé ọba tó lọ́wọ́ ni òun. Eléyìí wà ní Al-Qur'an al-Karim. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ṣe àfihàn ilẹ̀ ojú, ó fìrìnlẹ̀ fún ara rẹ̀ nínú Al-Qur'an al-Karim pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ọba tí ó ní ojú ni. Bákan náà Ọlọ́run Ọba ó ṣe àfihàn ilẹ̀ gbígbọ́ àti rírí, ó fìrìnlẹ̀ fún ara rẹ̀, asma'u wa ara. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run ọba ń rí, àti àwọn àròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà Ànábì wa sallallahu alaihi wasallam nínú àhàdíìsì rẹ̀ ó máa ń fi yé wa àwọn àròyìn kọ̀ọ̀kan nínú ìròyìn Ọlọ́run Ọba. Fàpèjúwe, Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì fi ìròyìn ẹ̀rín ó fi rinlẹ̀ fún Ọlọ́run Ọba nígbà tó ní yadhaku Allahu ila rajulayn, Ọlọ́run Ọba máa rẹ́rìn nípa àlámàrí àwọn èèyàn méjì kan, yaqtulu ahaduhuma al-akhar, ẹnìkan nù wọ́n pa ìkejì, wa huma yadkhulani aljanna, àwọn méjèèjì ó sì jẹ́ ọmọ aljanna. Alhadith, Anábì ṣàlàyé nù hadith yẹn pé ẹnìkan ó lè pa mùsùlùmí nígbà tó wà nípò kèfèrí. Nígbà tó pa ẹniyẹn tán, Allah subhanahu wa ta'ala ó fi sí lọ́kàn láti túbá, yóò bá túbá tán. Nígbà tó bá túbá, yóò túbá lórí tó ti pa, lórí kèfèrí tó ṣe. Ọlọ́run ó forí jìn, àtòun àtẹn tó pa wọ́n jọjọ ma aljanna. Ànábì ní àwọn méjèèjì, hadithun sahih, Allah subhanahu wa ta'ala yóò máa rẹ́rìn lórí àlámàrí wọn. Bákan náà ayọ̀, ìdùnnú, Ànábì fi rìnlẹ̀ fún Ọlọ́run Ọba nígbà tó sọ pé lallahu afrahu bi tawbati abdihi, Ọlọ́run Ọba ó máa ń dunnú lọ́pọ̀lọpọ̀ sí túbá ẹrú rẹ̀, min ahadikum saqata ala ba'irihi qad adallahu fi ardi falah, ju bẹ́nì kọ̀ọ̀kan yín tó rí ràkúnmí rẹ̀ tó ti sọnù, tó jẹ́ pé gbogbo tó dẹ̀ fi ń ṣèrìn àjò, gbogbo tó fi ṣe ilé ayé, orí ràkúnmí yẹn ló wà. Ràkúnmí yẹn wá bọ́ sọnù mọ́ lọ́wọ́ ní pápá, kò nírètí kankan mọ́. Ànábì ní bínú rẹ̀ ó ṣe dùn nígbà tó bá kàn rí ràkúnmí yẹn tó yọ kúlẹ̀. Ọlọ́run Ọba máa ń dunnú, ó máa ń yọ̀ pẹ̀lú ẹrú rẹ̀ tó bá ronú pìwàdà jù bẹ́ẹ̀ lọ. Ìfìrin eléyìí ó wá ní àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, irú ẹ̀ wá pọ̀. Inna Allah ta'ala rafiqun yuhibbu rifqa fil amri kullihi. Ìjẹ́ ọba onípẹ̀lẹ́pẹ̀lẹ́, ọba onípẹ̀lẹ́kùtù, Ànábì fúnlẹ̀ fún Ọlọ́run Ọba pé ọba onípẹ̀lẹ́pẹ̀lẹ́. Ànábì ní inna Allah ta'ala rafiqun yuhibbu rifqa fil amri kullihi, àdìsí yàwó Aisha. Ànábì ní Ọlọ́run Ọba, ọba onípẹ̀lẹ́ ni, ó sì máa ń nífẹ̀ẹ́ kéèyàn máa ṣe gbogbo nǹkan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú pẹ̀lẹ́kùtù. Àwọn ìròyìn yìí á rí nínú Al-Qur'anul Karim, á rí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ìròyìn tó bá wá, wọ́n ní nínú pé èèyàn gba Ọlọ́run Ọba gbọ́, ó ní ká nígbàgbọ́ sí tọ́lọ́run Ọba tó fi ròyìn ara rẹ̀ nínú Al-Qur'an, ká nígbàgbọ́ sí tí Ànábì tó fi ròyìn Ọlọ́run Ọba nínú àhàdíìsì tí ó fẹsẹ̀ rinlẹ̀. Bóyá gbàtà Ànábì sọ pé yanzilu rabbuna ila samai dunya, pé tó bá ti di pé ìdá tó gbẹ̀yìn nínú mẹ́ta nínú òru, tá bá dá òru sí mẹ́ta, ìdá tó gbẹ̀yìn, Ànábì ní Ọlọ́run Ọba wa ó sọ̀kalẹ̀ wá sí sánmà ilé ayé. Ọlọ́run Ọba ó sọ̀kalẹ̀ sí sánmà ayé. Irú sọ̀kalẹ̀ yìí, A rí nínú àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ojú, a rí nínú ìròyìn Ọlọ́run Ọba. Ọwọ́, a rí nínú ìròyìn Ọlọ́run Ọba. Bal inú àdìsá Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀rí ìka ìfi ìkanrinlẹ̀ fọ́lọ́run Ọba ó wà ní àdìsí lọ́dọ̀ Imam al-Bukhari, àdìsí Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, pé inna habra min ahbari al-yahud, ọ̀kan nínú àwọn àfá nínú àwọn Yahudi, ó wá bá Ànábì wa sallallahu alaihi wasallam pé ya Muhammad, ya Abul Qasim, rẹ Muhammad, rẹ Abul Qasim, jẹ́ ń sọ nǹkan kan fún ọ tó jẹ́ ohun yẹlẹ́nu. Inna Allah ta'ala, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, yumsiku samawati wal ardina bi isba'. Tó bá di ọjọ́ alkiyama, gbogbo tí ń jẹ́ sánmà àtilẹ̀, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò fi ìkẹyọ kan péré, yóò fi ka gbogbo ẹ̀, yóò fi wé gbogbo ẹ̀, yóò fi ka tí ó wé sínú kẹyọ kan. Ó ní bákan náà lẹ́yìn eléyìí, wàṣájàrọ̀ wàlbihar bí isba, gbogbo tá ń pè ní omi, gbogbo tá ń pè ní igi, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò fi ìkẹyọ kan, yóò fi wé. Ó wá ń kà á lọ bẹ́yẹn pé hátà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gbogbo tá ń pè ní irúgbìn pátá, ó wá kàmárà àrùn tó fi fi ìkanrinlẹ̀ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ó ní kódà al-khalaiq, gbogbo tó ń jẹ́ ẹ̀dá pátá, Ọlọ́run bó fi ìkẹyọ kan yóò fi wé wọn, yóò fi ká wọn kò. Nínú riwaya ní Ànábì wa sallallahu alaihi wasallama, Ànábì sọ yí pé inna qulubal ibad bayna usbu'ayni min asabi'ir Rahman. Ànábì ní ẹ̀mí gbogbo ẹ̀dá pátá, àárín ìka méjì Ọlọ́run Ọba ló wà. Yuqallibuha kayfa yasha, bó bá ṣe wu Ọlọ́run Ọba ní máa ń yí ẹ̀mí yẹn. Gbogbo àhàdìsí tá à ń sọ yìí, ó ń fi ìkanrinlẹ̀ fún Ọlọ́run Ọba. Nínú ìgbàgbọ́ òdodo nínú Ọlọ́run Ọba, ó ní wa minal imani billah, nínú nígbàgbọ́ sọ́lọ́run, al-imanu bima wasafa bihi nafsahu fi kitabihi. Ìtọ́nà ọba fi ròyìn ara rẹ̀ nínú al-Qur'an, àgbà bó ṣe fi ròyìn ẹ̀, bó ṣe fi ròyìn ara ẹ̀. Wa wasafahu bihi rasuluhu Muhammadun sallallahu alaihi wasallam, in tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tó fi ròyìn Ọlọ́run Ọba, àgbà bó ṣe ròyìn Ọlọ́run Ọba. Ìní alimamu Shafi'i rahimahullah ta'ala náà fi máa ń sọ wípé amantu billah wa bima jaa anillah ala muradi Allah, wa amantu bi rasulillah wa bima jaa an rasulillah ala muradi rasulillah. Mo gbọ́ Ọlọ́run gbọ́, bákan náà gbogbo ń tọ́lọ́run Ọba sọ fún wa ní al-Qur'an, mo gbà á gbọ́ lórí muradi Ọlọ́run. Ó ní mo gba ànábì náà gbọ́, gbogbo ń tánàbí sọ fún wa nínú àkọọ́lẹ̀ tó fẹsẹ̀ rinlẹ̀, mo gbà á gbọ́ lórí muradi ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn salafuna salih ka Imami Ahmad wa ghayru, wọn ni la yutajawazu al-Qur'an wa sunna. Ìròyìn Ọlọ́run Ọba, a ní kọjá al-Qur'an, a ní kọjá sunna. Èyí tó bá dẹ̀ wà ní al-Qur'an tọ́lọ̀ ń fi ròyìn ààrẹ, èyí tó bá wà ní sunna tánàbí fi ròyìn Ọlọ́run Ọba, a ní dàánù, a ní máa sọ nípa rẹ̀ èyí tá a lè mà àbí nǹkan tó jẹ́ pé a lè mà, á fi lẹ̀ bọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ṣe sọ, á dẹ̀ gbọ́ àgbọ́yé rẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá bó ti tọ́ àti bó ti yẹ. Sheikh wa ní ìgbàgbọ́ mùsùlùmí lélẹ́yìí, min ghairi tahrifin wala ta'til. Wọ́n wá ka nǹkan mẹ́rin tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ nínú àkídà wa nípa orúkọ Ọlọ́run Ọba, nípa àròyìn Ọlọ́run Ọba. Wọ́n ní min ghairi tahrif, láì ṣe ìtànpè ní atahrif. Kí ni ìtànpè ní tahrif? Òun náà ni kó jẹ́ pé ká gbé kúrò lójú ibi tó wà lọ sí ojú bòmí. Ìtànpè ní tahrif ni ẹ̀ ká gbé kúrò, ká yí ipò, ká yí ipò ibi tó wà yẹn. A gbọ́dọ̀ yípo, a gbọ́dọ̀ yí ìtumọ̀ rẹ̀, a gbọ́dọ̀ yí ipò ìròyìn yẹn, a gbọ́dọ̀ yí ipò. Wala ta'til, bákan náà a tún gbọ́dọ̀ ṣe ta'til. Èyí tí wọ́n ń pè ní ta'til ni pé a gbọ́dọ̀ dánù, a gbọ́dọ̀ kọ́ ká sọ pé a ní ìgbà pọ́lọ̀ ọba ń jẹ́ bẹ́ẹ̀, àbọ́lọ̀ ọba gba ìròyìn yìí. Tahrif oníká yípo, ta'til oníká dánù, a gbọ́dọ̀ dánù. Wa min ghairi takyif, bákan náà A gbọ́dọ̀ máa ṣe takyif, a gbọ́dọ̀ máa sọ pé bóò ni, káfẹ́ máa imagine ẹ̀ pẹ̀lú ọpọlọ wa, èyí tó jẹ́ yí pé ó níbi tó lè gbé ma, wala tamthil, a dẹ̀ ní máa fi ṣe àfijọ́ rẹ̀ pẹ̀lú kankan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Abalabi ẹ̀rí pé nígbà tí a fún ní tírà Ibn Taymiyyah rahimahullah ta'ala, ìgbà tí wọ́n ti ṣe àlàyé fún wa tán al-iman, ìgbà wọ́n ṣàlàyé tó ń jẹ́ al-iman, wọ́n ṣàlàyé rẹ̀ mujmalatan. Ìgbà tán sọ pé arkanu al-iman, al-imanu billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar khairihi wa sharrihi. Ẹ̀rí pé ìjìmálù nìyẹn, gbogbo yẹn lápapọ̀ ní jẹ́ iman. Ó wá kù ìtumọ̀ al-iman bi tafsil, káwá mọ́ ní ìfọ́síwẹ́wẹ́. Ó túmọ̀ sí pé wọ́n ṣàlàyé imani fún wa mujmalan wa mufassala, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa lódidi, wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣé mọ̀ pé ìgbà tá a bẹ̀rẹ̀ pé al-imanu billah, ká gbọ́ Ọlọ́run ọba gbọ́, nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba, ó ní al-iman bí asma'ihi wa sifatihi. Wadih, al-imanu bí asma'illahi wa sifatihi. Ọlọ́run ọba ní walillahi al-asma'u al-husna. Olúwa ní òun ní àwọn orúkọ tó jẹ́ àwọn orúkọ tó yáyì, àwọn orúkọ tó dáa, débi pé òpin tí máa dà, òpin dídá ìní ó kọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Bákan náà, òpin ìròyìn dáadáa ìní ìròyìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Al-Qur'an sọ fún wa bọ́lọ́run ọba ní orúkọ Ọlọ́run ọba yìí, Ànábì ní inna lillahi tis'atan wa tis'ina isman. Ọlọ́run ọba ó ní orúkọ tí í ṣe 101, mi'atan illa wahida. Ànábì ní orúkọ 100 ó dín ẹyọ kan, man ahsaha dakhala aljanna. Ànábì ní ẹni tó bá ṣe ìsọ́wù rẹ̀, àwọn orúkọ yìí, ẹni tó bá lákàsí ẹ̀, àwọn orúkọ yìí, ẹni tó bá mọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì, dakhala aljanna, irú ẹni bí ó wà aljanna. Àwọn àfóò ní mímọ̀ wọ́n ní al-ihsa, ìlákàsí orúkọ Ọlọ́run ọba, ìmọ̀ orúkọ Ọlọ́run ọba lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, wọ́n ní kéèyàn tó lè wà aljanna pẹ̀lú rẹ̀, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, wọ́n ní à ń bùkátà màrọ́tìbù mẹ́ta lọ́dọ̀ ẹ̀rú. Ìpele mẹ́ta ni. Ìpele àkọ́kọ́ òun náà ni ìpele ká mọ orúkọ yẹn ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Fápèjúwe, ká mọ̀ pé Ọlọ́run bá ń jẹ́ Allah, ká mọ̀ pé ó ń jẹ́ Ar-Rahman, ká mọ̀ pé ó ń jẹ́ Ar-Rahim, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá mọ̀ ení èjì ẹ̀ta tó wá mọ̀ gbogbo 99 yìí, ìpele àkọ́kọ́ ló ti pass. Ìpele ẹlẹ́ẹ̀kejì téèyàn ó bùkátà láti lè wọ àlìjánà, òun náà ni ma'arifatu ma'aniha, kéèyàn mọ ìtumọ̀ rẹ̀, kéèyàn dẹ̀ ní àgbọ́yé rẹ̀. Nítorí pé àwọn orúkọ Ọlọ́run ọba yìí kìí ṣe orúkọ lásán tí ò nítumọ̀, ó nítumọ̀. Tó bá dẹ̀ ti nítumọ̀, a gbọ́dọ̀ tàfákọ́hà, a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ wá àgbọ́yé ìtumọ̀ orúkọ Ọlọ́run ọba, nítorí pé in tó wà fún òun náà ni ká lè fi sin Ọlọ́run ọba, ká lè jọ́sìn fún Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Ó ní alimami Abu Hanifa náà sọ pé ilmu tawhid ó ní alfikhu al-akbar. Ó túmọ̀ sí pé àtàfàkò, kéèyàn ní àgbọ́yé, ó nímọ̀ nípa orúkọ Ọlọ́run ọba, nípa àròyìn Ọlọ́run ọba, nínú ìgbésẹ̀ téèyàn ó gbé tí ó fi jọmọ àlùjánnà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ó ní ẹ̀ ni pé gbogbo ohun tó bá wá ń tọ́ka sí nínú ẹ̀kọ́, nínú òfin, nínú tó yẹ ká mú ṣe àti tó yẹ ká jìnà sí, á jìnà sí. Ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tí ò bá ti kọjá lórí rẹ̀, ládá tí ń bẹ bí àdísì yẹn pé dakhala aljanna, irú ẹni yẹn kò lè ní ládá yẹn. Tí wọ́n bá kàn á orúkọ Ọlọ́run ọba 99, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn tí ẹ máa ń há 99 yìí lórí àkọọ́lẹ̀ kan tó wá lọ́dọ̀ alimamu Tirmidhi nínú Sunan, tó sì pé àdísì tó fẹsẹ̀ rinlẹ̀ òun ni.
Nítorí pé orúkọ bí 30 àbí bí ó dín díẹ̀ lọ́gbọ̀n bẹ́ẹ̀bẹ́ ní normal 99 names of Allah tí kí jẹ́ pé kìí sorúkọ Ọlọ́run Ọba, bí Al-Mu'iz, bí Al-Baqi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn orúkọ Ar-Rashid ilẹ̀ rí nínú 99 names of Allah, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tán máa ń hàǹgì sílé, tán máa ń so mọ́ mọ́ṣáláṣí nígbà míì. Bó tẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí ò ní túmọ̀ ni. Ìmọ̀ hàǹgì orúkọ Ọlọ́run Ọba sílé, kódà àwọn àfọ́ onímọ̀ wọ́n tí a bá hàǹgì Ayatul Kursi sára mọ́tò àbí sára ilé, pálọ̀ ni àbí sitting room ni, pẹ̀lú àníyàn pé ìhàǹgì rẹ̀ yẹn ìṣọ́ ni, mina tamaim, ó ti kó sínú tẹ̀mímà. Tánàbí wa sallallahu alaihi wasallam sọ pé man allaqa tamimatan, ẹni tó bá so àsọ̀rọ̀, tó bá so àsokọ́, irú ẹni bẹ́ẹ̀, kí lànàbí sọ? Wukila ilayhi, Allah bá subhanahu wa ta'ala ó dáadáa àlámọ̀rí rẹ̀. Ẹ wo nǹkan báwọn. Tó bá yẹ pé èèyàn sọ Ayatul Kursi mọ́mọ́tò, téèyàn bá gbé Ayatul Kursi tó bá gbé kọ́lé pẹ̀lú àníyàn pé mọ̀járọ̀dù kó wà ń bẹ̀ òun rí sọ, irú ẹni bẹ́ẹ̀, èyí tó ń commit ní ashirku al-asghar, ó ti ń commit ẹbọ kéékèèké. Ọ̀pọ̀lọpọ̀ àti mú tawhid wal àkídà tí ó yé àwọn lè bọ́ sínú ilé tani àà torí Ọlọ́run, èèyàn tó ń gbókọ Ọlọ́run Ọba, èèyàn tó ṣe kí ni, èèyàn tó dáràn. Èyí tó fà náà ni pé nígbà tí ò sí mímọ̀, fa'lam annahu la ilaha illallah, nítorí pé tẹ̀míìmà, àsọ̀rọ̀, àsokọ́ bákan náà ni téèyàn bá so kọ́ àbí èèyàn gbé kọ́, kò bá jẹ́ kó kọ́ Ọlọ́run Ọba, kò bá jẹ́ ló wà ń bẹ̀, nítorí pé in tó sọ dẹbọ kò yẹ lómi. In tí kìí ṣe sàbàbí, téèyàn bá ti gbà ní sàbàbí, èyàn ó kó sínú ẹbọ kékeré. In tí ṣe sábàbí, téèyàn bá sọ di sàbàbí, èyàn ó kó sínú ẹbọ kékeré. Ayatul Kursi ìsọ́ ni, ṣùgbọ́n kíké rẹ̀ nìsọ́, kíké rẹ̀ ó nìsọ́. Fápẹ́bí onísìn, àwọn láwùhà, àwọn slate tán máa ń gbé kọ́ mọ́sálásí wọn, tó jẹ́ pé wọ́n máa ń kọ Àdísà nábì sọ́lá, àwọn adhkar tá a máa ń ṣe lẹ́yìn ìrun, téyàn ó fi wá débi subhanallah walhamdulillah wallahu akbar, téyàn ó fi sí 33 yẹn, tán bá gbé kọ́, tẹ́nìkan bá ń wò ó tí ò bá wá ṣe, ẹ̀dàkùn sí yóò ní ládàá. Kí ni yàtọ̀ láàrin ìyẹn àti pé adé Ayatul Kursi kọ́ pé torí Ayatul Kursi tó ń wò yìí ó di ìsọ́ ni? Ìgbé kọ́kọ́ ló di ìsọ́. Kùránì kọ́ lẹ́bọ tó gbé láyé social media yìí. Ah, wàláhì, ọ̀rọ̀ dáwà, Ọlọ́run bá ní kó ṣàánú, ṣùgbọ́n à ní yé máa sọ tó tọ́nà láyé social media yìí. Àìmọ̀kan, ìfẹ́nú ó làwọn yóò fi máa sọ wa an taqulu ala Allahi ma la ta'lamun. Èyí tí òye wọn ni wọ́n máa gbẹ́nu sí, wọ́n máa rationalize ni. Àwọn dẹ̀ ti gbàgbé ń tálì sọ law kana dinu bir ra'yi, ẹ̀sìn wa kìí ṣe pẹ̀lú pé ká máa fọpọlọ wa dá sí. Ayatul Kursi, kul huwa Allahu ahad, falak, nas, téèyàn hàn sínú wàhálà, òun kọ́ lẹ́bọ. Ìgbékọ́ta gbé kọ́ yẹn tá a wá rò pé sàbàbí protection ni, ìyẹn ló sọ ìyẹn lẹ́bọ. Wàá bẹ́ láti sọ pé téèyàn bá gbé kọ́ pẹ̀ láníyàn bẹ́ẹ̀, ẹbọ kékeré ló ń ṣe, ashirkul asghar, nítorí pé kíkà rẹ̀ òun ní kíni, kíkà rẹ̀ ní ìṣọ́, kìí ṣe gbígbé kọ́ rẹ̀ oníṣọ́. Ibi tá a ti lọ ó ní pé atawhid, ìnímọ̀ nípa Ọlọ́run Ọba, nǹkan tó ṣe pàtàkì ni. Unfortunately, nínú nǹkan tó jẹ́ pé ọkàn àwọn olùpèpè lọ́pọ̀lọpọ̀ gan ò fà mẹ́ni, nítorí pé wọ́n gbà àwọn yẹn ti gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n gbà Nábì gbọ́, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n gbà Nábì gbọ́, ṣùgbọ́n wọ́n commit fundamental errors nípa ìmánì wọn, nípa nǹkan tí wọ́n ń sọ, nípa nǹkan tí wọ́n ń ṣe. Ló fi jẹ́ pé ẹ lè rí àwọn tí wọ́n láàánú àwùjọ nípa ilmul aqidati sahiha aw ta'limul aqidati sahiha wa aqidati tawhid, ẹ lè rí àwọn tí wọ́n ní àánú tó tún àwọn àfáà súnnà. Ló fi jẹ́ pé àwọn àfáà súnnà máa ń ní àkàkún fún abala tawhid púpọ̀, nítorí pé gẹ́gẹ́ bí Sufyan bin Uyayna gẹ́gẹ́ bó ṣe sọ nínú atharu tí mo mú wálẹ̀ kan.
Lábẹ́ rírí oore yẹn, lábẹ́ rírí ìgbádùn yẹn, òun náà ni kéèyàn ní àgbọ́yé al-aqidatul Islamiyya as-sahiha, kéèyàn ní àgbọ́yé tó yanrantí nípa Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ló ń lórúkọ, àwọn orúkọ kan tó jẹ́ pé 99 làwọn lọ́tọ̀. Mo wá ní àwọn onímọ̀ sọ yìí pé àwọn orúkọ 99 yìí, Ànábì sọ fún wa pé man ahsaha dakhala aljanna, ẹni tó bá lè sòǹkà ẹ̀ lé ní èjì, ẹni tó bá ní kàkún fún irú ẹni bẹ́ẹ̀ wọ aljanna. Àwọn àfọ onímọ̀ wọ́n wá ní ìtumọ̀ rẹ̀, kíyàn tó wọ àlìjánà, ìpele mẹ́ta ni iṣẹ́ tó yàn ó ṣe. Ìpele alákọ̀ọ́kọ́, òun náà ni kéèyàn mọ orúkọ yẹn lẹ́yọ̀kan kí èjì èjì, kéèyàn sì ha. Kéèyàn mọ orúkọ yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan èjì èjì, kéèyàn ha sórí. Ìpele ẹlẹ́ẹ̀kejì, kéèyàn gbọ́ àgbọ́yé madlulat Allah, kí ló túmọ̀ sí? Arrahman, kí ló túmọ̀ sí? Arrahim, kí ló túmọ̀ sí? Ẹlẹ́ẹ̀kẹta, al-amalu bi muqtadaha, èyí tí bá ń ká máa wá ṣiṣẹ́ tán tí orúkọ yẹn ń júwe fún wa. Ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní ìpele téèyàn ó gbà kọjá kó tó lè jẹni tí ó ṣàǹfààní pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Lábala àpẹẹlẹ yẹn, ẹni Sheikhul Islam bin Taymiyyah rahimahullah ta'ala ló ń sọ pé wa minal imani billah, nínú nígbàgbọ́ òdodo sọ́lọ́n, al-imanu bima wasafa bihi nafsahu fi kitabi, ká gbàntọ́lọ́run Ọba fi ròyìn ara ẹ̀ nínú al-Qur'anul Karim. Ọlọ́ba fojú ròyìn ara rẹ̀, ọlọ́ba fi ọwọ́ òfòròyìn ara rẹ̀, Ànábì fi ìka òfòròyìn Ọlọ́run. A nígbàgbọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí min ghairi tahrif, min ghairi tahrif, láì ṣe pé a ṣe tahrif, láì yípo, láì yípadà, wala madha, wala ta'til, láì dánù, láì kó dànù. Bákan náà wala takyif wala tamthil. Ẹni tó bá jẹ́ olùgbàgbé òdodo nú Ọlọ́run, ìtọ́lọ́run bá bá fi ròyìn ara rẹ̀, àìmọ́ kó dànù, àìmọ́ gbàdànù, àìmọ́ yípo. Bákan náà a kìí máa béèrè pé bó wà ní, àìmọ́ ṣe takyif, ká máa kàyáfẹ́ yẹ ṣàlàyé fún wa bó ti jẹ́ gan kayf. Bákan náà wala tamthil, àìsí máa fi jọ kankan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká wí àwílé kéékèèké lórí àwọn dólò mẹ́rẹ̀ẹ̀rin. Ó fi hàn pé orúkọ Ọlọ́run Ọba ṣẹ̀pì ma min ismin illa wa yatadamman as-sifa, orúkọ Ọlọ́run Ọba ń wá pẹ̀lú ìròyìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́? Nísìn àwọn àfóhùn ṣàlàyé fún wa, wọ́n ní Ar-Rahman, Ar-Rahim ismani mushtaqani min ar-Rahma. Orúkọ méjèèjì, ibi tọ́lọ́run Ọba ti yọ wọ́n, ìpìlẹ̀ wọn ibi ìkẹ́ni. Ṣùgbọ́n ìkẹ́ Rahman, ìtumọ̀ rẹ̀ yàtọ̀ sí ìkẹ́ tó ń bẹ nínú kíni, ìkẹ́ tó ń bẹ nínú Ar-Rahim. Wọ́n ní Ar-Rahman, wọ́n ní Dhur-Rahmati al-Wasi'a, ọba oníkẹ́ tó kárí gbogbo ayé, àtẹn tó ṣe tiẹ̀, àtẹn tí ó ṣe tiẹ̀, ìkẹ́ òjò, ìkẹ́ rí níná, ìkẹ́ rírí lò, ìkẹ́ atẹ́gùn, ìkẹ́ òrùn, àwọn ìkẹ́ tó jẹ́ pé ìkẹ́ tó jẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kò yẹ nìkan lẹ̀, kódà kó jẹ́lẹ̀bọ̀, gbogbo ayé ní enjoy ìkẹ́ yìí. Rahmanu dunya, ọba tó jẹ́ pé ìkẹ́ rẹ̀ gbogbo ayé ìnífìkẹ́. Ìkẹ́ ẹlẹ́ẹ̀kejì Arrahim, ó ní dhurrahmati alwasila, ọba oníkẹ́ tó jẹ́ pé ó ní ògèdè àwọn tí kan yóò sọ̀kalẹ̀ lé lórí. Wa kana bil mu'minina Rahima. Níta fẹ́ lò ó ní pé Rahman Rahim, ó kọ méjèèjì mina rahma, láti bí ìkẹ́ Ọlọ́run Ọba ibẹ̀ ló ti wá. Ó túmọ̀ sí pé tá a bá ti mú ó kọ tán, tá a gbàgbọ́ yí ẹ̀ tán, a mọ̀ wá wo kí ni madlulat, kí làwọn nǹkan tí kìíní yìí ń tọ́ka sí. In tó tọ́ka sí yẹn yóò mọ̀ wá jẹ́ ń tá a mọ̀ ṣiṣẹ́ tọ̀. Fápèjúwe, Ànábì wa sallallahu alaihi wasallam nínú hadith Abdullahi ibn Amr ibn al-As, Ànábì ní arrahimuna yarhamuhumur Rahman, irhamu man fil ardi yarhamukum man fis sama. Ànábì gbogbo àwọn tán bá láàánú, gbogbo àwọn tán bá láàánú ọmọlákejì, Gbogbo àwọn tán bá láàánú gbogbo ẹ̀dọ́ Ọlọ́run, Ọlọ́run ọba Ar-Rahman yóò mọ̀ láàánú wa. Ó wá ní irhamu man fil ardi yarhamukum man fis sama. Ẹ máa láàánú, ẹ máa kẹ́ gbogbo ẹni tó ń bẹ lórí ilẹ̀ ní àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ọba tó ń bẹ ní sánmà yóò máa kẹ́ ẹ̀yin náà. Àwọn orúkọ Ọlọ́run ọba tá a bá ti ń rí, a máa rí ìròyìn nínú ẹ̀. Làwọn afáfin máa sọ pé ma min ismin illa wa yatadammanu as-sifa. Tá a bá ti orúkọ, á rí ìròyìn. Àwọn orúkọ àti ìròyìn Ọlọ́run ọba yìí, tá a bá ti wá ń rí, a gbọ́dọ̀ máa ṣe nǹkan mẹ́rin pẹ̀lú ẹ̀. Kí lálákọ̀ọ́kọ́? At-tahrif. Tahrif yẹn ni mo tún sí pé a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ yípo. Kí ni túmọ̀ pé ká yípo? Àwọn afọ́nímọ̀ wọn ní túmọ̀ ẹni pé al-udulu bihi an jihatihi ila ghayriha. Àwọn ìròyìn yìí, a gbọ́dọ̀ gbé kúrò lójú ibi tó wà. Bó ṣe wá láṣe gbàgbọ́ ní láṣe fi rinlẹ̀. Ọ̀nà wo la fi lè gbà ṣe bẹ́ẹ̀? Wọ́n ní imma bi ziyadati kalma aw harfin aw nuqsanihi aw taghyiri harakatihi. Ó kọ tó wá àbíròyìn Ọlọ́run ọba tó wá, èyí ò gbọ́dọ̀ yọ nǹkan kan kúrò ńbẹ̀, kò gbọ́dọ̀ fi nǹkan kan kún. Bákan náà, haraka rẹ̀, taghyiri alharaka, taghyiri haraka, a gbọ́dọ̀ yí haraka kan, ẹ̀wú ẹyọ kan bẹ̀, a gbọ́dọ̀ yí. Nítorí pé tí àwọn bá ti ṣe ń tà sọ yìí, èèyàn ti kó sínú ń tà ń pè ní tahrif. Tahrif ni pé ó kọ Ọlọ́run ọba, à ń yípo bó ṣe yẹ kó wà, ayí ojú rẹ̀, ayí sódì, ayí òjì, arí òdì, ayí sójú. Fápèjúwe nísìn, àwọn aládàádáálẹ̀, nígbà tó lọ bá sọ pé Ar-Rahmanu ala al-arshi istawa, Ọlọ́run ọba wa, ọba tó wà lórí àlàáràṣí ni. Àwọn wá ṣe ziyada arafi kan, wọ́n ní istawla, istawla. Ṣẹ̀gbọ́n ṣe ziyada arafi láàrin wà àti lam, istawa, ọba tó wà bó ti yẹ lórí àlàáràṣí rẹ̀. Àwọn sọ pé istawla, bí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó jọba lórí àlàáràṣí. Ẹ̀rí pé wọ́n ṣe ziyada arafi kan, irú eléyìí ẹni tí wọ́n ń pè ní atahrif. Wádìí ẹlòmíì ó lè jẹ́ pé odidi jumla, ẹlòmíì ó lè jẹ́ pé ẹmọ́jà tí lọ síbi jumla ìyẹn jìnnà, ẹlòmíì ó lè jẹ́ ọ̀rọ̀ kan ni wọ́n fi kún, tó fọwọ́ jẹ́ pé ìtọ́lọ́run ọba subhanahu wa ta'ala èyí tó sọ fún wa, wọ́n wàá tú sọ́nà bòmíì. Fápẹ́jú ọlọ́ba sọ fún wa Suratul Fajr, ọlọ́ba fẹ́rin ilẹ̀ fúnra rẹ̀ ní Suratul Fajr, sífàtul maji, sífàtú almaji, ìròyìn pé lálkìyàmà òun ó wà bá àwọn ẹrú òun. Ọlọ́ba ni wa jaa rabbuka wal malaku saffan saffa. Wa jaa rabbuka, Ọlọ́run ọba rẹ̀ ó wà. Kí ni túnmọ̀ já? Ó dé, àbí? Ọlọ́run ọba rẹ̀ ó dé. Àwọn ọ̀kẹ́ lálkìyàmà Ọlọ́run bó máa bọ̀, àwọn màláíkà wal malaku saffan saffa, àwọn màláíkà wà tó lọ́wọ́ wọn ni. Àà àfáyín náà, imagine now, Ọlọ́run bá débò, Ọlọ́run bá wá bò. Àwọn sọ wàjá amru rabbika, wàjá amru rabbika, àṣẹ Ọlọ́run ọba ó dé ní gbangba alkiyama. Musiba èrò ẹ̀ náà ènìyàn. Bákan náà, ó lè ṣeéṣe kó jẹ́ pé araka gan ni wọ́n yí. Kí ni araka nínú al-Qur'an al-Karim? Ọlọ́ba sọ fún wa ní Suratul Nisa, Olúwa ni wa kallama Allahu Musa taklima, wa kallama Allahu Musa taklima. Ọlọ́run ọba Ta'ala ó bá Musa sọ̀rọ̀ lọ́rọ̀ lọ́rọ̀ gan pa, ọ̀rọ̀ gangan tí ò sí iyèméjì ń bẹ. Áyà yìí ó ń ṣàlàyé fún wa pé Ọlọ́run ọba, ọba tí máa ń sọ̀rọ̀ ìgbà tó bá wù ú, tí máa ń sọ tó bá fẹ́ ni. Ó sì bá Musa sọ̀rọ̀. Nígbà táwọn aládàádálẹ̀ dé, àwọn ọmọ Jaham, ìgbà táwọn dé, kí làwọn sọ? Wọ́n ní bóòlù Ọlọ́run ọba ó ṣe máa sọ̀rọ̀, ìmọ̀ ń fi ọ̀rọ̀ rinlẹ̀ fọ́lọ́run ọba. Wọ́n ní kò yí Ọlọ́run ọba. Àwọn wá yí araka èyí tó yẹ kó gba rọ́fù, wọ́n wá gbé náà sùpù sórí ẹ̀. Wọ́n wá ní wa kallama Allaha Musa taklima, Musa bá Ọlọ́run sọ̀rọ̀.
Torí pé àwọn ò fẹ́ gbà pé Ọlọ́run ọba ń sọ̀rọ̀. Tẹ́ bá sọ yun àyà mi wá tó lọ sọ pé wàkàlámáwò rọ̀bù, wàkàlámáwò rọ̀bùhù, síyáàkù yẹn kò sí yípo, tó pé kò sí bí ẹ ṣe fẹ́ gbé tí ó fi jẹ́ pé Mùsá ń bọ́lọ́run sọ̀rọ̀ ni. Ìfi ọ̀rọ̀ rinlẹ̀ fọ́lọ́run ọba. Ọlọ́run ọba sọ fún wa ní Al-Qur'an Al-Karim, Olúwa ní wa in ahadun minal mushrikina istajaraka fàjírù hatta yasma'a kalam Allah. Olúwa ní ìwà ànábì, tí kankan náà àwọn ẹlẹ́bọ tó bá ń wá ààbò, Ọlọ́run ní ìwà ànábì fún láàbò kó lè rí gbígbọ́rọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba fi ọ̀rọ̀ rinlẹ̀ fúnra rẹ̀, kalamullah. Ànábì wa sallallahu alaihi wasallam, inú àdúrà tó kọ́ wa pé ká máa ṣe téwu òfin ní wu wá, táburú òfin ní tọ́ sí wa, ọlọ́mọdé tọ́ sí wa, wọn náà ni a'udhu bi kalimati llahi at-tammat. Kalimatullah, Allah subhanahu wa ta'ala lahu kalimat, fahuwa yatakallam bima sha'a idha sha'a. Ọlọ́run ọba tó ń sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n àwọn kan, àwọn ròyìn pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ ròyìn Ọlọ́run. Ló jẹ́ kí n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ Ibn al-Qayyim rahimahullah ta'ala. Ó ní man lam ya'rifillaha fama arafa shay'a. Ẹni tí ò bá dọ́lọ́run ọba ma kò mọ̀ nǹkan kan. Ó jẹ́ kí n sọ pé tíra fíkù tó tóbi jù tíyàn bá ma, tí ò bá ma tawhid, fama arafa shay'a, kò mọ̀ nǹkan kan. Nítorí kí ni yóò sọ tí ò yẹ kó sọ nípa Ọlọ́run ọba. Kí lọ́lọ́run sọ fún wa? Qul innama harrama rabbi al-fawahish ma dhahara minha wa ma batan ila qawlihi ta'ala wa an taqulu ala Allahi ma la ta'lamun. Nínú ìpìlẹ̀ márùn-ún tó jẹ́ pé ẹni tó bá kó síbẹ̀, ó ti kó sí ẹ̀ṣẹ̀ tó tóbi jù, ọ̀kan bẹ̀ wọn náà ni wa an taqulu ala Allahi ma la ta'lamun. Kẹ́ ẹ máa sọ nípa Ọlọ́run ọba ìntẹ́ mà. Ọlọ́run ọba lòun ń sọ̀rọ̀, ẹgbà pé ń sọ̀rọ̀, ó lóun lọ́wọ́, ọwọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn ẹlòmíì wọ́n ní àá rárá, ọwọ́ kọ́ o, ìtumọ̀ rẹ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run bá ń sọ fún Iblis, ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya. Ìrẹ́ Jibril, ìrẹ́ astaghfirullah, ìrẹ́ Iblis, kí ló ta lù ọ́ tó fi jẹ́ pé o ò lè ṣàpọ́nlé, o ò lè tẹ́ bá fún tí mo dá pẹ̀lú ọwọ́ mi? Ọlọ́run fi ọwọ́ òfin ilẹ̀ fún rẹ̀. Ó ní èèwọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ọba àgbọ́dọ̀ yípo, ìròyìn Ọlọ́run ọba àgbọ́dọ̀ yípo. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kejì, wà tahrif wala tahrif, àgbọ́dọ̀ ṣe tahrif. Yìí tí wọ́n ń pè ní tahrif, òun náà ni kó jẹ́ yí pé èyí tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ká wá ṣe kí ni o, kó wá di pé a wà pátì pé a eléyìí Ọlọ́run ọba ò lè jẹ́ báyìí. Ìyẹn ni tí wọ́n ń pè ní ta'til. Ní tí wọ́n ń pè ní ta'til, òun náà ni kéèyàn kó àtọ́lá ọ̀rọ̀ Ọlọ́run ọba, ìròyìn tọ́lọ́ ọba fi ròyìn rẹ̀, ká gbàdànù. Àbúrò Ọlọ́run ṣe lójú ẹjájọ imagine náà. Olúwa subhanahu wa ta'ala sọ pé antum a'lamu amillah, tí ìwọ ló mọ Ọlọ́run ní àbọ́lọ́run? Wa a'lam bi nafsi bi nafsi. Ọlọ́run ọba subhanahu wa ta'ala iná ló mara rẹ̀ jùrẹ, iná ló mara rẹ̀ jẹ́ lómí lọ. So oló mara rẹ̀. Al-ikhla ini at-ta'til, in tí kìíní yẹ kó sínú, kárọ́bíṣẹ́, kágbàdọ̀ ànù, ó ní kó jẹ́ wípé intal Kùránì gbà lérò, káwá gbé èròǹgbà ní ìkalẹ̀ fún tọ́lọ́wọ́n bá fi ròyìn ara rẹ̀. Eléyìí nínú nǹkan tó tóbi náà ni. Fápèjúwe gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹni tó bá ti ṣe tahrif yóò padà kó sínú ta'til. Ṣe pé tahrif ni pé ó yí ipò? Tó bá ti yí ipò, kí ni result yí ipò? Ta'til. Èyí tó wà ń bẹ̀ nínú túmà, kí ní padà ṣe? Yóò padà dánù ni, yóò padà gbádànù. Fápèjúwe, ọlọ́ba ní wàjá rabbuka. Tó bá ní wàjá amru rabbika, ziyada rẹ̀ bó ṣe fi amúrù sí, kí ni yẹn? Kí là ń pè yẹn? Ìyẹn ni tahrif. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ni wàlá ta'til. Ta'til ní pé nígbà tó ti wá yí ipò yẹn, Yóò padà wá gbàdànù. Kí ni gbígbàdànù? Yóò wá ní kìí ṣe dídí Ọlọ́run gangan, dídí àṣẹ Ọlọ́run ni. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá ti ṣe tahrif yóò padà ṣe ta'til. Ọlọ́run bá sọ wípé òun dá Ádámà pẹ̀lú ọwọ́ òun. Ma mana'aka ya Iblis, ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya. Ọlọ́run bá ṣe ìfbáàtù ọwọ́ méjì fúnra rẹ̀. Wádìí ọwọ́ Ọlọ́run ọba yẹn, àwọn kan wà dé, wọ́n ní agbára ni. Pípé ní agbára yẹn, ó ti kó wọn sínú táǹpẹ́ ní kíni, táǹpẹ́ ní ta'til. Ìtumọ̀ rẹ̀ wọ́n ti dànù. Eléyìí nínú àìnígbàgbọ́ nú Ọlọ́run ọba ni. Ẹ̀ẹ̀mẹ́yẹ èèyàn tó ń rìn lójú ọ̀nà mẹ̀sìn tó ń jẹ gba abala tá a sọ yìí. Wàláhì, mo ti wà ní àwùjọ kan rí tó jẹ́ pé odidi ẹni tó jẹ́ pé ó gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ níbi tí màmá ń parí sí nínú èdè Lárúbáwá, ó wá ń sọ̀rọ̀, ó ní la yus'al ayna Allah, ó ní la yus'alu ayna kan li'annahu khaliqu al-makan. Àyí máa béèrè pé bo ló wà, torípò ló dá àyè. Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ burúkú gbáà ni, ṣùgbọ́n kí ló kó síbẹ̀? In tó kó síbẹ̀ ó ní àìnímọ̀ àkídà. Tó pé anábì sallallahu alaihi wasallam, anábì gan béèrè béèrè lọ́wọ́ aljariya, anábì ní ayna Allah, ó ní fi sama. Ìbéèrè tánàbí àbèèrè tí a dá anábì lóhùn, tánàbí dẹ̀ so ìdájọ́ mọ́ tí wọ́n fi dá lóhùn, tánàbí ń sọ fún ọ̀gọ́ ọmọbìnrin yìí pé lọ túkùn lẹ́rú ẹrú ẹ̀ lọ́rùn ẹrúbìnrin yìí, fa inna mu'mina, olùgbàgbọ́ nú Ọlọ́run ọba ni. Ó túmọ̀ sí pé àkídà obìnrin ará oko yìí ó da jàkídà odidi pòfẹ́sọ̀ tó kẹ́kọ̀ọ́ gboyè Lárúbáwá tó ní la yus'alu ayna Allah aw ayna kan. Àìbẹ̀rẹ̀ pé bọ́lọ́run wa àwọn sọ pé antum alam àmì Rasul, sẹ́yìn lè mọ̀ jànábì lọ ni. Ló jẹ́ pé èyíkéyìí tí yàn bá rí kéèyàn mọ̀ nínú mímọ̀ tí ò bá ma àkídà tó lálàáfíà, yóò ṣe ṣekúṣe, yóò sọsọkúsọ. Bákan náà wà takyif. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tá a gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìròyìn Ọlọ́run ọba, òun náà ni àtẹkìyíf. Kí lá ń pè ní takyif? A gbọ́dọ̀ máa kàyáfà rẹ̀, bìmánà ipe a gbọ́dọ̀ sọ pé ó kọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run ọba, afẹ́fìnrinlẹ̀ pé báyìí gẹ́lẹ́ ni ló ṣe rí, báyìí ní ṣe máa ń ṣẹlẹ̀. Ló fi jẹ́ pé Al-Imam Malik alayhi rahmatullah, nígbà tẹ́nìkan wá bá pé gbólóhùn Ọlọ́run ọba pé Ar-Rahmanu ala al-arshi istawa, kayfa istawa? Tọ́lọ́run bá lóun wà lórí àlàáràṣí, òun wà lókè, tó gbé gbólóhùn Ar-Rahmanu ala al-arshi istawa, nǹkan méjì ńlá gbọ́yé ń bẹ. Alákọ̀ọ́kọ́, ó ṣe ìsìbáàtú pé Ọlọ́run ọba lókè lókè ló wà. Ó dẹ̀ ṣe ìsìbáàtú pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala rabbul arshil azim, ọba alálẹ̀ àràṣí ni, orí àlàáràṣí rẹ̀ náà ló sì wà. Ẹni wọ́n bí kayfa stawa, bóòlù Ọlọ́run ṣe wà lórí àlàáràṣí? Faqal Imam Malik rahimahullah wà ń dẹni ẹ lóhùn pé ó fẹ́ mọ pàápàá, ó fẹ́ mọ bó ti jẹ́. Kẹ́nìkan sọ ní sí pé ikọ́ Ọlọ́run ọba, bóò ní kọ́ Ọlọ́run ọba ṣe rí. Sẹ̀ǹpá náà bí fi ìkanilẹ̀ fọ́lọ́run ọba, inna asabi inna qulubal ibad bayna usba'ayni min asabi Rahman. Tẹ́gbà ní dákò ikọ́ Ọlọ́run ọba yẹn kayf, bóò ní irú ìbéèrè báyìí, ìbéèrè tí ó kàn wá ní, ìbéèrè tí ó kàn wá ní. Imam Malik rahimahullah ó wá ń dẹ́ni yẹn lóhùn, ẹni tó ń bí pé bóò lọ́lọ́run ṣe wà lórí àlàáràṣì, ó ní al-istiwa'u ma'lum. Imam Malik ní pọ́lọ́wọ́n bá ń bẹ lórí àlàáràṣì rẹ̀, nǹkan tí ó pamọ́ ní, ní tá a mọ̀ ní, nítorí ó wà ní al-Qur'an. Wal kayfa majhul, ṣùgbọ́n bóò wà ní, bóò ní wà ń bẹ̀ yẹn, ah, eléyìí nǹkan tí ó sọ fún wa ní, nǹkan tá a mọ̀ ń pa rẹ̀ ní. Wal imanu bihi wajib was-su'alu anhu bid'ah. Ká sì gbà á gbọ́, Imam Malik ní ọ̀ranyàn ni o, ká máa béèrè náà àdádálẹ̀ ni. Bá a ṣe sọ yìí, òfin ni Imam Malik fún wa yìí, kọ́ídà ní látọ̀dọ̀ Imam Malik pé gbogbo ń tán bá ti pè níròyìn Ọlọ́run ọba, bá ṣe máa bá lò nìyẹn. Àdífì wa bá nàbí sọ pé yadhakullahu ila rajulayn, Ọlọ́ọ̀bá máa ń rẹ́rìn sí àlámọ̀rí àwọn èèyàn méjì kan. Pẹ̀lú bóòlù Ọlọ́run ṣe máa ń rẹ́rìn? Ẹ̀ mọ̀ tí wọ́n fi ń rẹ́rìn ni a gbọ́dọ̀ sí kayfa. A sọ pé sífà pé Ọlọ́ọ̀bá máa ń rẹ́rìn, nǹkan tó fẹ́ sàrí lẹ́nu súnà Ànábì wa Muhammad ni. Wal kayfa majhul, bóò ni ó ṣe rẹ́rìn majhul, àmọ́ wal imanu bihi wajib, kádẹ̀ gbàgbọ́ ọ̀ràn yẹn ni. Was-su'alu anhu bid'a. Eléyìí ni nǹkan tá a gbọ́dọ̀ ṣe. Sheikh sọ pé bila tahrif, bákan náà wala ta'til wala takyif wala tamthil. Kí ni tamthil? Tamthil ó ní pé a gbọ́dọ̀ fi jọ kankan nínú ẹ̀dọ̀ Ọlọ́run Ọba. Ṣe mọ̀ pé in tí máa ń bí in tí ó lìdí sí tamthil, ó náà ni takyif. Tá a bá fẹ́ ka ìyáfa rẹ̀, afẹ́fẹ́ bóò ló ṣe rí ni ó bí pé ká máa wá ṣe àfijọ́ rẹ̀ pẹ̀lú nǹkan mi. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ, tàhrífù yóò bí tààtìl. Tó gbé gbogbo ẹni tó bá ti ṣe, tó bá ti àrọ́fà, tó bá ti yí ìròyìn Ọlọ́run Ọba po, ibi tí ó bá já ni pé ìròyìn ìpìlẹ̀ tọ́lọ́run fi ròyìn fúnra rẹ̀ yóò gbà dànù. Bẹ́ẹ̀ náà kò sí gbẹ̀yìn òṣìṣẹ́ tẹ̀kìyíf tí ò ní bára rẹ̀ ní agbo tẹ̀msíl. Yóò máa fi Ọlọ́run Ọba, yóò máa fi jọ ẹ̀dá. Bí kíyàn sọ pé Ọlọ́run Ọba wa, wàlìyàdù billah, ọwọ́ rẹ̀ ó dàbí ọwọ́ ẹ̀dá, ìgbọ́rọ̀ rẹ̀ ó dàbí ẹ̀dá. A kìí máa ṣe bẹ́ẹ̀. Irú ẹ̀ ní ọ̀rọ̀ sọkúsọ táwọn alómi máa ń sọ, wọ́n ní ọba abetilukára bí ajere, abetilukára bí ajere, tẹ̀ṣbíhù nìyẹn. Àyí máa ń fi Ọlọ́run Ọba jọ ẹrú rẹ̀. Alágbádá náà, agbádá wíwọ̀ nínú ìròyìn ọmọnìyàn ni, nínú àmúyẹ ọmọnìyàn ni. Àyí máa fi ìròyìn Ọlọ́run Ọba, àyí máa fi ìròyìn ọmọnìyàn. Wàá ìròyìn tó jẹ́ tọ́lọ́run, àyí fi ìròyìn ọmọnìyàn. Ìròyìn Ọlọ́run, ìròyìn ọmọnìyàn náà a gbọ́dọ̀ máa dá padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, tó gbé àbùkù leléyìí. Alam tara anna as-sayfa yanqusu qadruhu idha qila inna as-sayfa amda min al-asa. Ẹ̀rí pé tá a bá ti gbé idà, tá a bá ti gbé sí ẹ̀gbẹ́ ọ̀rẹ́, sẹ́rí pé àpọ́ndà lè mọ́ bá wọn. Àfọ́jọ̀gbọ́n ó ní alam tara, sóò wà mọ̀ ni alam tara, ó ní ìdí kan ṣàlàyé kó tó yí ọ, anna sayfa yankusu qadruhu, pé idà ti kàbùkù. Idha qila inna sayfa amdọ́ minal asọ, táwọn èèyàn bá sọ pé ẹgbọ́ o, idà tẹ́ ń wò yẹn o, ó mú ju ọ̀rẹ́ lọ o, idà mú ju, ó mú ju kíni o, ó mú ju ọ̀rẹ́ lọ. Ya subhanallah, ìmọ̀ fi dàwí ọ̀rẹ́ gan-an àrífín dáàmú. Bẹ́ẹ̀ náà ni gbogbo òròyìn nísìn, ká má dára wa láàmú. Ọlọ́run fojú, ó fi ròyìn ara ẹ̀, ó fi ọwọ́, ó fi ròyìn ara ẹ̀, ẹ̀rín ó wà ní ròyìn Ọlọ́run Ọba, ayọ̀ ó wà ní ròyìn Ọlọ́run Ọba, ìbínú ó wà ní ròyìn Ọlọ́run Ọba. Kẹ́kẹ́ ní ìbínú, ìbínú Ọlọ́run, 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 má dára rẹ̀ láàmú. Má lọ bí takyif, má sì lọ bí tamthil. Tamthil ní pé kéèyàn fi Ọlọ́run Ọba kó fi jọ ẹ̀dá rẹ̀. Ọlọ́ba sọ fún wa, ọlọ́ba ní laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Olúwa ní kò sí nǹkankan tó dàbí Ọlọ́run Ọba, walam yakun lahu kufuwan ahad. Ẹni tó jẹ́ mùmínì ní olùgbàgbọ́ òdodo nínú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí yóò ṣọ́ra fún wa. Sheikh ní bal yu'minuna bi anna Allah subhanahu wa ta'ala. Ṣe ẹ ti padà sínú tíra wọ́n ní bal yu'minun, wọ́n ní àwọn tí àwọn jẹ́ ahlus sunna wal jama'a. Ẹ má gbàgbé o, gbogbo àlàyé tá à ń ṣe yìí o, wallahi alazim, ìkẹ́ Ọlọ́run Ọba lórí ahlus sunna ni o. Àwọn ará bí àwọn tàwáìfù yòókù, àwọn ń jẹ kó lọ ní o, àwọn ń jẹ oko lọ, wọ́n ń jẹ lọ ní o. Ó ní bal yu'minun, ó ní àwọn ahlus sunna ní tiwọn, àwọn ò ní máa ṣe gbogbo ìta sọ yìí, wọn ní máa yí ó kọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run, wọn ní yípo, wọn ní dànù, wọn ní fi Ọlọ́run ọba jọ ẹ̀dá. Bákan náà wọn ní máa béèrè kí wọ́n máa fẹ́ sọ pé kí ni bó o ní nípa tọ́lọ́run ọba fi ròyìn ara ẹ̀. Ó lóun lọ́wọ́, ó lọ́wọ́, laysa kamithlihi shay. Ó lóun a máa bínú, a máa bínú, laysa kamithlihi shay.
A máa yọ̀, a máa yọ̀, laysa kamithlihi shay, àkífi Ọlọ́run bá jọ ẹ̀dá. Òní bẹ́ẹ̀ alùsúnnà àwọn òní máa ṣe gbogbo ìmọ̀ yí ó kọ Ọlọ́run bá, ìmọ̀ yí ròyìn Ọlọ́run bá kó. Ó ní in táwọn máa ṣe, àwọn òní ṣe gbogbo eléyìí bí kò ṣe wípé yu'minuna bi anna Allah subhanahu, àwọn gbà pé Ọlọ́run ọba subhanahu laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir, kò sí nǹkan kan tí ó dàbí Ọlọ́run ọba níròyìn táwa sọ pé Ọlọ́run ọba àti àtẹ̀dá rẹ̀ wọ́n jọjọra. Ó ní fala yanfuna anhu ma wasafa bihi nafsahu, fala yanfuna anhu ma wasafa bihi nafsahu. Àwọn alùsùnà wọn kì í mọ́ gbádànù in tọ́nà ọba fi ròyìn ààrẹ, wala yuharrifuna al-kalima an mawadi'ihi. Àwọn gbólóhùn Ọlọ́run ọba tó fi ròyìn ààrẹ, ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam, àwọn alùsùnà kì í gbádànù. Ó túnmọ̀ sí pé alùsùnà wal jamaa àwọn ti mọ ìmánì wọn, àkídà wọn, wọ́n ti mọ́ lórí pé kò sí nǹkan kan tó dàbí Ọlọ́run, kò sí nǹkan kan tá a lè fi wé Ọlọ́run, kò sí nǹkan kan tá a lè fi jọ Ọlọ́run ọba. Tá a bá wá ń gbọ́ nínú ìròyìn Ọlọ́run ọba nǹkan kan tá a lè wò pé lára ẹ̀dá ebi nǹkan iná wà ń bẹ̀, a mọ̀ pé èyí tó ṣe pẹ̀kí pẹ̀lú títóbi Ọlọ́run ọba, pẹ̀lú jíjọba rẹ̀ ẹnìtọ́ Ọlọ́run ọba. Nítorí pé àwọn kódà nínú ayé àwa tá a jẹ́ ẹ̀dá gan, tá a bá gba ìròyìn pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan, a máa ń jura wa lọ́mẹ̀. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́, a máa ń gba ìròyìn pẹ̀lú níní, àwọn ẹ̀dá máa ń ní jura wa lọ. A máa ń gba ìròyìn pẹ̀lú mímọ̀, a máa ń mọ̀ jura wa lọ. A máa ń gba ìròyìn pẹ̀lú rírẹwà, a máa ń rẹwà ju ara wa lọ. Tó bá fi jẹ́ pé ẹ̀dá kan gan nínú ìran kan náà àdọ́gba nínú ìròyìn kan, bó láṣọ àwò pé agbọ́ròyìn kan nípa Ọlọ́run ọba, a mọ̀ wá rò pé tá a bá fi ròyìn ẹrin ilẹ̀ fọ́lọ́run ọba, a ti fi ṣe dọ́gba pẹ̀lẹ́dà rẹ̀. Tó bá wọn tí wọ́n ń da ìròyìn Ọlọ́run ọba nù pé bó lọ́lọ́run ṣe fẹ́ máa rẹ́rìn, bó ló ṣe fẹ́ máa sọ̀kalẹ̀, bó ló ṣe fẹ́ lọ́wọ́, wọ́n fẹ́ ṣàfọ̀mọ́ fọ́lọ́ náà ni. But àfọ̀mọ́ ni wọ́n fẹ́ ṣe, wọ́n wá padà síbi má tàbùkù Ọlọ́run ọba adẹ́dà. Alùsùnà alqaida, òfin àátẹ̀lé, ìlànà àátẹ̀lé ni pé àáfìrìnlẹ̀ fọ́lọ́run ní tó fìrìnlẹ̀ fúnra rẹ̀, àní kọjá tó fìrìnlẹ̀ fúnra rẹ̀. Ibi tó bá ti sọ pé òun lọ́wọ́, àádàpọ̀ lọ́wọ́. Ibi tó sọ pé òun lójú, àádàpọ̀ lójú. Ibi tó sọ̀rọ̀ pé òun á máa bínú, àádàpọ̀ máa bínú. Àwa máa ká áyà pé laysa kamithlihi shay'un, kò sí nǹkan kan tá a lè fi wé Ọlọ́run ọba, kò sí nǹkan kan tó jẹ́ aláfijọ́ Ọlọ́run. Ó ní eléyìí ni àkídà àwọn alùsùnà. Ó ní wala yulhiduna fi asma'illahi wa ayatihi. Àwọn alùsùnà la yulhiduna fi asma'illahi wa ayatihi, wọ́n èé kúò, wọ́n èé sẹ́rí kúò níbi ókọ Ọlọ́run àti àwọn áyà Ọlọ́run. Wala yukayyifun, wọ́n èé ṣe takyif. Wala yumathilun, wọ́n èé máa ń ṣe pé bóòní. Wala yumathilun, wọ́n èé dẹ̀ ṣe àfijọ́, wọ́n èé ṣàfijọ́. Ó ní wala yumathiluna sifatihi bí sifati khalqihi, wọ́n èé ṣe àfijọ́ ìròyìn Ọlọ́run pẹ̀lú ìròyìn àwọn ẹrú rẹ̀. Ó túmọ̀ sí pé alùsùnà wal jamaa, àwọn Ọlọ́run bá làwọn níbi ilhad. Ẹgbẹ́ náà al-Qur'an al-Karim, àyà ókọ Ọlọ́run, Ọlọ́run bá fún wa ní, Ọlọ́run bá fún wa mà ipò òun ló kọ, ó wá kọ nǹkan kan fún wa nínú same àyà. Ó ní walillahi al-asmaul husna fad'uhu biha. Ọlọ́run ọba ló ní àwọn orúkọ tó rẹwà ní, ẹ máa fi pé Ọlọ́run ọba. Ní àwọn onímọ̀ fi máa ń ṣàlàyé fún wa pé kò sí nínú ẹ̀kọ́ pípe Ọlọ́run ọba kákà máa pe Ọlọ́run láì ṣàdúà. Fápẹjú nísìn, ẹlòmíì yóò lóun fa ya Latif, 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 ya Latif. Tí ẹ bá ń fa ya Latif, ya Latif, kò ṣàdúà. Olúwa ní fad'uhu biha, ẹ fi pe Ọlọ́run ọba. Bá a ṣe pé ya Latif, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó yẹ ká bẹ lọ́hùn. Fad'uhu biha nínú ẹ̀kọ́ dùá ní kápá dùá lábẹ́ ṣe. Ya Latif olùtòfò bèè, Ya Ghafur, ya Ghafur, àlèmọ̀ wíbà ń lọ. Ya Ghafur ighfir li, ya Rahim irhamni, ya Ghani ignini. Bá ṣe máa ń bẹ lọ́rùn, ṣùgbọ́n ẹ wo àwọn ará bí àwọn tí wọ́n yá yá nìkan ní mọ́fà, ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu. Ẹ̀gbá ìdí tẹ̀ fi gbà ní pé kí n fún ya Latifu, Ọlọ́run ọba aláàánú, kí ló fẹ́? Kò tà sí pé kọ́ mọ́ lọ síwájú bàbá ẹ̀, kó máa ní dádì mi, dádì mi, dádì mi, dádì mi. Kí ni tí wọ́n dádì rẹ̀? Ó lo ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run ọba. Tá a bá pe ya Latif, tá a bá pe ya Rahman, tá a bá pe ya Rahim nínú àdúrà, a máa tọrọ ń tá a fẹ́ ni. Olúwa ní walillahi al-asma'ul husna fad'uhu biha, fad'uhu biha. Olúwa ní Ọlọ́run ọba ló ní àwọn ókọ yáyì ni ẹ máa fi pe Ọlọ́run. Ọlọ́run ọba sọ eléyìí, àwọn kan sì tún pe àlìjànú. Ìbá àkẹlẹ́ RMQK àbí àwọn tẹnujọ́ mẹ́ta yìí kan, àwọn tó láwọn pe rọ̀háníyà. Ya subhanallah. Olúwa ní ókọ̀ mi, ókọ̀ òun Ọlọ́run ọba 99 wà ń bẹ̀ fún yín sẹpẹ́, fad'uhu biha. Tó bá ṣe yín sàdúà, tó bá kà yín, tó bá kù yín kú àdúà, ẹ má fi bẹ́ lọ́hùn. Kí ló wá sọ? Wa dharu alladhina yulhiduna fi asma'ihi. Olúwa ní wà nẹ́bí, ìwọ máa bẹ lọ́hùn pẹ̀lú ọkọ̀ Ọlọ́hun. Ìwọ máa ẹ̀rí pé mo sọ pé Ọlọ́run bá sọ fún ànábì fa'lam annahu la ilaha illallah. Ìwọ ànábì, àgbọ́yé ẹ̀kọ́ tó kọ́ Ọlọ́run bá kọ́ ìwọ ànábì máa lò, máa ṣàdúrà lọ. Wadharu alladhina yulhiduna fi asma'ihi. Olúwa ní ẹ pàtì àwọn tó jẹ́ pé ó kọ Ọlọ́run ọba wọ́n ń yí láyìípo àyídà. Ìmọ̀ yí ó kọ Ọlọ́run ọba ní àyípo àyídà ìlà ń pè ní al-ilhad. Ó fi hàn yí pé ó kọ Ọlọ́run ọba, ìròyìn Ọlọ́run ọba, àìmọ̀ ṣe ní àyídáyídà, àìmọ̀ yípo. Ló fi jẹ́ pé àwọn onímọ̀ wọ́n ní ìta ń pè ní al-ilhad fi asma'illah wa ayatillah wa sifatillah, ìmọ̀ ṣe àyídáyídà ó kọ Ọlọ́run ọba, ìròyìn Ọlọ́run ọba, huwa al-udul wal-mailu biha an haqa'iqiha. Ó ní pé pàápàá rẹ̀, kíyàn kú ń bi pàápàá rẹ̀ lọ síbi nǹkan mi, wa ma'ani as-sahiha ila al-batila, ìtumọ̀ rẹ̀ tó jẹ́ túmọ̀ tó fẹsẹ̀ rinlẹ̀, ká wá lọ gbé ìtumọ̀ míì tí ó dá ká gbé wá. Ya subhanallah. Àwọn ẹlòmíì bí ọ̀rọ̀ asọ́dún nínú ìlú tiwọn, wọ́n ní inna Safa wal Marwata min sha'airillah. Ọlọ́ba ní Safa àti Marwa nínú àwọn àrísàmì ọlọ́ọ̀bá ní. Wọ́n ní Safa àfáà báyìí nù, Marwa àfáà báyìí nù. Àjẹ́ yí pé òpó Olúwa méjèèjì, Safa àti Marwa lúwa, ṣéhù lágbájá àti ṣéhù lágbájá ni. Hada ilhad fi ayatillah, musiba, àyídáyídá ó kọ Ọlọ́run ọba. Wallahi. So ẹlòmíì wàtá sàbúnà wàhàyínà, ẹ máa rò pé nǹkan tó ń ṣe nǹkan tó simple ni. Ọ̀ràn lẹ́sìn ń dá, ọ̀ràn ilẹ̀ ń dá. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ti pẹ́ díẹ̀ náà, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Alhamdulillah, bàbá tọ́rọ̀ náà kan, Ọlọ́run nìkan túnra wọn ṣe. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó mọ́ ṣàárọ̀ kan tiwa náà láti lè máa padà sí di, láti máa padà sí di sọ̀wáb tó bá ti ń pè wá lákèésí. Ahọ́n máa yẹ̀ nígbà míì. Kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe? Ṣe ń pé nígbà míì àwùjọ tí èèyàn ti bára rẹ̀ lágbára, ó lè lágbára lórí èèyàn. Ọlọ́run ni kó mú wa dúró. Wọ́n wá wípé ẹnìkan wọ́n bí wọn nílùú, wọ́n bí wọn ní Pàkátà. Àwọn ní èyí táwọn kan máa ń sọ yí pé Ọlọ́run bá dákọ́ ní Al-Qur'an, inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata. Tí wọ́n bá yìí torí pé òun jọmọ Ìlọrin, àwọn pòfẹ́sọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀, kọ́lọ́n kó san wọ́n lẹ́san olóore, nítorí pé akínlẹ̀ tó bá padà wá tún ara rẹ̀ ṣe lẹ́yìn ìgbà tí ahọ́n rẹ̀ bá yẹ̀. So nísìnyí kéèyàn jẹ́ ọmọ ìlú kan, Kọ́ wá ní ìlú wa, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó dákọ̀ ẹ̀nà al-Qur'an, inna awwala bayti wudi'a linnasi lalladhi bi Bakkata. Káfí sàwàdà báwọn àwàdà tó kú àkọsílẹ̀ ní àwàdà mùsíbà yìí pé ilé àkọ́kọ́ tọ́lọ́run Ọba kọ́kọ́ gbé kalẹ̀ fáwọn èèyàn láti máa jọ́sìn fọ́lọ́run Ọba, iná ilé tó wà ń pàkátà. Irú àwọn gbólóhùn báyìí, al-ilhad fi ayatillah, ayọ̀ Ọlọ́run ká máa ṣe àyídáyídá rẹ̀, ká máa yípo. Wa rafa'nahu makanan aliyya, ká máa wá tu, ká máa fa nífà tó dé pé mùrádì Ọlọ́run gan yóò ti kúrò nínú èròǹgbà ayé, a wá gbé mùrádì ní ìkalẹ̀ fún nǹkan yẹn. Lẹ́kìn sọ pé kẹ́nìkan sọ pé òpó òlú àwọn méjèèjì, ẹ wá fẹ́ ka òpó òlú yín méjèèjì, ẹ wá ní ajánásíwákà iná sọfà wà lè mọ́ ìkàwọ́kàlẹ̀ ń ká o, ìfàkúfàlẹ̀ ń fà o. Wadharu alladhina yulhiduna fi asma'i. Ṣe ti pé alùsùnà la yulhiduna fi asma'ihi wa ayatihi wa sifatihi? Ṣe wọ́n kébi dáa ti lọ nìyẹn? Ìtàlùsùnà fi yàtọ̀ ni pé wọ́n èé máa ṣàyídáyídà, wọ́n èé máa ṣàlùpàyídà ókọ Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ìròyìn Ọlọ́run ọba. Àyídáyídà ayà lárí wọn ó pọ̀ táwọn àáfáà máa ń ṣe ní pàtàkì jùlọ àwọn àáfáà ayé. Ẹlòmíì, àyà Kùránì ni wọ́n máa ké, in tí ó máa sọ tí ó sọ pé òun fi ń tu ẹ̀ tí ẹ̀ ní rí mùrádì Ọlọ́run, ẹ̀ ní rí àlàyé gan èyí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú tírà tafsir lẹ́nu rẹ̀. Ó kẹ̀ lè máa fi tún nǹkan kan, wọ́n sì máa pààrà àyà yẹn, wọ́n máa pààrà àyà yẹn, mùrádì Ọlọ́run gan ẹ̀ ní rí. Kódà ẹlòmíì tó ń bá jẹ́ aláìmọ̀kan yóò mọ̀ pé gbogbo tí wọ́n ń wíhun iná nìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba. Àyídáyídá ni ó, ẹ̀ṣẹ̀ tó tóbi ni ó. Wọ́n fi asma'illah, bẹ́ẹ̀ náà nínú àyídáyídá nípa ọkọ̀ Ọlọ́run ọba, ó ní kéèyàn máa ṣe àyídáyídá ọkọ̀ Ọlọ́run ọba. Àwọn àfọ́ onímímọ̀ wọ́n ní wal ilhadu fi hadha al-bab anwa', àyídáyídá lójú ọ̀nà yìí oníranran ni. Àkọ́kọ́ ń bẹ̀, an tusamma al-asnamu biha, ó kọ Ọlọ́run ọba ká máa fi sọ òòṣà. Bí kẹ́nìkan sọ yí pé alat, pé ibẹ̀ ni wọ́n ti yọ Lat, wal-Uzza láti bí al-Aziz, wa Mana láti bí al-Mannan. Ya subhanallah, àyídáyídá tó lágbára. Wa hadha kufrun billah, ilé àìnígbàgbọ́ nu Ọlọ́run ọba ni. Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ̀ ní, Ọlọ́run bá fúnra ẹ̀ lórúkọ, káwá máa yọ ókò òòṣà níbi ọkọ̀ Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé gbogbo àfáà táwọn náà máa ń fẹ́ sọ wípé nǹkan táwọn kan ń ṣe ó nípìlẹ̀ nínú ẹ̀sìn, kán lọ sọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ máa ń kó síbi nǹkan yóò. Ẹ wo ọkùnrin kan oníjómánsì gbà kan, yá subhanallah, àfọ́ oníjómánsì, ọ̀ràn tó dá níbi irú àwọn báàbù báyìí, ọ̀ràn tó ní agbára púpọ̀ ni. Kọ́lọ́mọba subhanahu wa ta'ala kó ṣàtúnṣe ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ́mọba subhanahu wa ta'ala bẹ̀ la tuzigh qulubana ba'da idh hadaytana, na'udhu billahi minal hawri ba'da al-kawr. Ó kọ́ ọlọ́wọ́n ọba nǹkan ẹ̀sìn ká máa wá lọ yọ jáde nù fa la, torí pé ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ẹ̀sìn rẹ̀ dádúró àdádálẹ̀. Am lahum shuraka shara'u lahum min ad-din ma lam ya'dhan bihi Allah. Ká máa lọ fa nǹkan kan yọ nínú ẹ̀sìn Ọlọ́run ọba láti máa fi ṣe ìpìlẹ̀ fún táwọn onífà ń ṣe, eléyìí nínú àyídáyidà tí ó dání, nínú àyídáyidà tí ó dání. Kí lọ́lọ́run sọ fún àwọn ahlul kitab? Ya ahlal kitab lima tuhajjuna fi Ibrahim. Ọlọ́ni ẹ̀yin ahlul kitab, ẹkú ń bi pé kẹ́ ẹ máa sọ pé Ibrahima. So kí mùsùlùmí àfáà kan kó wá fẹ́ rí léètì táwọn fa ń ṣe mọ́nàbọ̀ Ibrahim, èyí tó ń ṣe àyídáyidà nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa ọkọ̀ Ọlọ́run ọba ni. Ẹlẹ́ẹ̀kejì oní tasmiyatu subhanahu wa ta'ala bima la yaliqu bihi.
Mímá sọ Ọlọ́run ọba lókọ tí kò jẹ́, mímá sọ Ọlọ́run ọba lókọ tí kò jẹ́, ókọ tí ò bá Ọlọ́run, ma la yaliqu bihi, ókọ tí ò bá Ọlọ́run mu, katasmiyati nasara lahu aba, gẹ́bà àwọn Christian ṣe ń pọ̀ Ọlọ́run ọba ní bàbá. Wàláhì, ẹ̀ẹ̀mẹ́yẹ mùsùlùmí náà tó náà máa fi ń ṣe àwàdà. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ló fi jẹ́ pé ẹni tí bá máa ń gbọ́ orin, wàláì, tí ò bá jẹ́ pé ẹni tó ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa, yóò sọ kúfùrù lẹ́nu. Nísìn ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, torí wásùnù orin, olórin Yorùbá ní o, wọn a máa pe Ọlọ́run ní bàbá gọ́ọ̀dù. Àbí sólórin kan lẹ̀ Yorùbá tó pè pé Ọlọ́run ọba Allah ní bàbá gọ́ọ̀dù? Ó sì kọrin, ó sì kọ pẹ̀lú ẹ̀. Nákìlul kúfúrí laysa bí káfir. Ẹn tó bá rìpọ́tù kúfúrù kìí ṣe kèfèrí o. Ṣùgbọ́n nínú ilhad tí olóògbé Barrister ṣe onígbólóhùn pé bàbá gọ́ọ̀dù adájọ́, ẹni bá ṣe àwọ̀ná, yes, ẹni bá ṣe owó sahih, bàbá gọ́ọ̀dù ó dájọ́ ilhad musiba. Olóògbé kẹ́lá ń fẹ́nu àbùkù bá èyí tó wà ńlẹ̀ nínú ọ̀rọ̀ tí ò bá tọlọ́run mu, òun là ń tọ́ka sí. Wádé so eléyìí tí sọ Ọlọ́run bá ní tí ò sọ rẹ̀, tá a bá pe Ọlọ́run bá lókọ tí ò pera rẹ̀, ìlhádì ní. Ló fi jẹ́ pé gbogbo akéwì, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹja máa sọ̀rọ̀ sọ níbi tọ́rọ̀ bá ti ń dùn mọ́ wa lẹ́ẹ̀kẹ́, ká má lọ fi ìròyìn tí ó dá, ìròyìn tó lọ́wọ́ bó fẹ́rin lẹ̀ fúnra rẹ̀, ká má fi ròyìn fún. Annáwó sáàlì ìpín ẹlẹ́ẹ̀kẹta níbi ọ̀nà ni wasfu subhanahu wa ta'ala bima yunazzahu anhu minan naqais kaqawli yahud. Kíyàn máa ròyìn Ọlọ́run ọba pẹ̀lú nǹkan tó jẹ́ pé nǹkan àbùkù ni, tó yẹ pé ẹni tó bá jólùgbàgbọ́ òdodo, gbogbo orú ròyìn báyìí ó yẹ kó kàkún àbùkù tá a gbọ́dọ̀ fi sọ́dọ̀ Ọlọ́run ọba. Gẹ́bí táwọn Yahudi sọ wípé inna Allaha faqirun wa nahnu agniya, inna Allaha faqirun wa nahnu agniya. Wọ́n ní Ọlọ́run ọba, ọba olòṣì ni, àwa lọlọ́rọ̀. Wa qawluhum yadullahi maglula. Ṣùkọ́lọ́run ọba ká máa fi ròyìn dọ̀tí, ká máa fi ròyìn Ọlọ́run ọba, eléyìí nínú ilhadu fi asmahihi wa sifatihi. Sẹ́rí ní social media lẹ́nu, kò sí nǹkan táwọn èèyàn ń sọ, particularly tó bá ti gbé àwọn èèyàn tí wọ́n bá ti wà níwájú wọn báyìí, kò sí tí wọ́n sọ nípa Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ṣe rí àwọn gbogbo èèyàn àfáà yìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba pọ̀. Olúwa ní kul law kana al-bahru midadan li kalimati rabbi lanafida al-bahru qabla an tanfada kalimatu rabbi. Ọ̀rọ̀ Ọlọ́run ọba pọ̀ kọjá wúrowòro, ọ̀rọ̀ Ọlọ́run ọba pọ̀ kọjá philosophy, ọ̀rọ̀ Ọlọ́run ọba pọ̀ kọjá àsọdùn àsọgbáyì. Ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fáwọn èèyàn. Níbo lẹ sọ̀rọ̀ Ọlọ́run ọba dé? Tí ẹlòmíì oríṣiríṣi ọ̀rọ̀ tí ó dọ̀rọ̀ àbùkù tí wọ́n máa sọ nípa Ọlọ́run ọba. Ẹlòmíì ni wọn ó sọ̀rọ̀, ọ̀rọ̀ dùn mọ́ lẹ́nu, ó ní bá a ṣe wà Ọlọ́run ọba gan pákéjì, Ọlọ́run pákéjì. Irú ìròyìn báyìí, àwọn ìròyìn àbùkù, àwọn ìròyìn láìfini nípa Ọlọ́run ọba, kálukú kó sọ ẹnu rẹ̀. Ẹ̀pìn tọ́lọ́run ọba, ẹ̀pìn tó bá pera rẹ̀, ẹ̀pìn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni jáàdù ma'aniha wa haqa'iqiha, ìtumọ̀ ọkọ̀ Ọlọ́run ọba àti pàápàá rẹ̀, kí èèyàn máa jiyàn. Kí ni ìtumọ̀ ọwọ́? Ọwọ́ náà ni káwá sọ pé agbára ló ń jẹ́ bẹ́ẹ̀, ìlhádùn, ìlhad, ìlhad, ìlhad ni. Torí pé kápẹ́ kú wà ní ọlọ́ọ̀bù làmọ́lẹ̀ fún wa pé kú wà. Ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya, athbata li nafsihi yadayhi. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala fi ọwọ́ méjì ó fìrìnlẹ̀ fún ara rẹ̀. Agbọ́dọ̀ gbàgbọ́. Ọlọ́ọ̀bá lóhun rẹ́rìn, kò sí tó kàwá ń bẹ̀, ó ń rẹ́rìn bó ṣe yé gẹ́gẹ́ bí ọba gbogbo àgbáyé. Ẹlẹ́ẹ̀ka ọ̀hún bẹ̀, Òun náà ni tashbihu sifati bi sifati khalqihi, ká máa fi àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ìròyìn tó ń bẹ lára wọn, ká máa fi jọ Ọlọ́run ọba. Kí èèyàn sọ ní ìsìn pé ọwọ́ wa bí ọwọ́ Ọlọ́run ni, waliyadu billah. Ló fi jẹ́ pé irú eléyìí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kọ̀ fún wa. Ló fi pé wadharu alladhina yulhiduna fi asma'ihi. Ẹwọ́ àyà yẹn, walillahi al-asma'ul husna fad'uhu biha. Olúwa ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ọba yín ní àwọn orúkọ tó yáàyè tó rẹwà, ẹ máa fi pe Ọlọ́run ọba. Wadharu alladhina yulhiduna fi asma'ihi, ẹ má ta sí, ẹ má dá sí àwọn tó jẹ́ pé àwọn ń ṣe ókọ Ọlọ́run ọba, wọ́n ń ṣe ní àyídáyídá. Sayujzawna bima kanu ya'malun, sayujzawna bima kanu ya'malun. Ó ní wọ́n gba ẹ̀san ẹni tí wọ́n ń ṣe. Ló jẹ́ pé ahlus sunnah wal jamaa, ó kọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, wọ́n fi kalẹ̀ bó ṣe fúnra rẹ̀, ìròyìn ẹ̀ náà wọ́n fi kalẹ̀. Ó ní li annahu subhanahu wa ta'ala la samiyya lahu. Ní tàbí ń sọ báyìí, Ọlọ́run ọba ò ní olóòkọ. Hal ta'lamu lahu samiyya. Ọlọ́run ọba olólókọ. Wala kufuwa lahu, wala kufuwa lahu. Ọlọ́run ọba ò dẹ̀ ní ẹni tó jọ. Wala nidda lahu wala yuqasu bi khalqihi subhanahu wa ta'ala. Ẹwà òbí tí mo lọ lẹ́ẹ̀kan. Ó ní fa innahu subhanahu wa ta'ala a'lamu bi nafsihi. Ọlọ́run ọba mọ ara rẹ̀, wa bi ghayrihi. Ó dẹ̀ mẹ́lòmíì, ó mọ gbogbo ẹ̀dá rẹ̀ ju àwọn ẹ̀dá gan lọ. Ó ní wa asdaqu qila. Ọlọ́run ọba yìí sì ní ọ̀rọ̀ rẹ̀ jẹ́ òdodo jùlọ. Wa ahsanu hadithan min khalqihi. Gbogbo àgbékalẹ̀ tá a bá la fẹ́ gbé kalẹ̀ pé àfábùkù ní sàkáání Ọlọ́run, a lè mọ̀rọ̀ gbé kalẹ̀ bí Ọlọ́run. Tí ò bá lọ́wọ́, kò ní pè lọ́wọ́ fún wa, kò ní mọ̀ pé kúdúrà lọ́wọ́ fún wa. Tó bá yẹ pé owó kọ́ ni ó fẹ́ ká gbọ́yé ń bẹ̀, wàláì kò ní lu ọwọ́. Tó bá pẹ́ tọ́lọ́ bá fẹ́ ká gbọ́yé níbi ọ̀rọ̀ tánàbí sọ wípé òun lẹ̀, òun kọ́ ni lílẹ̀, kò ní sọ lílẹ̀. Tó bá yẹ pé ojú rẹ̀ kọ́ ni ó gbà lérò ni, kò ní ṣe ìfinrinlẹ̀ ojú, àfinrinlẹ̀ ojú fúnra rẹ̀. Ànábì náà ò ní fi ojú rinlẹ̀ fún. Ànábì sá sọ fún wa, yàtọ̀ fún tarí ní Al-Qur'an, pé Jibril, astaghfirullah, pé Dajjal ó ní àwàrà. Ànábì wa ní wa inna rabbakum laysa bi àwàrà. Ọlọ́ọ̀bá yín kìí dẹ̀ ṣe ọba tí ó jẹ́ pé ojú kan rẹ̀ ti bàjẹ́, kìí ṣe tó ti fọ́ lójú kan. So Ọlọ́run ọba fojú rinlẹ̀ fún rẹ̀, Ànábì fojú rinlẹ̀ fún. Ṣé bí ojú àwọn ẹ̀dá ni? Rárá o. Laysa kamithlihi shay'un huwa as-sami'ul basir. Ànábì lọ́lọ́run ọba máa rẹ́rìn, ṣé bí ẹ̀rín àwọn ẹ̀dá ni? Rárá o. Laysa kamithlihi shay'un huwa as-sami'ul basir. Kò sí nǹkan kan tó dàbí Ọlọ́run, kò sí nǹkan kan tá a fi jọ Ọlọ́run. Ló fi jẹ́ pé tẹ́ bá wo lẹ̀ Yorùbá gan, inú àwọn wákàtà bá ń lẹ̀ Yorùbá, kí ni wọ́n sọ? Wọ́n ní Olúwa òbí mẹ́nìkan òbí, kò dẹ̀ sẹ́ni tá a lè fi wọ́lọ́run. So ìtumẹ̀ orí pé ká ṣe ìsìbáàtù ń tọ́lọ̀ fún ilẹ̀ fúnra ẹ̀ láì ṣe àfijọ́ Ọlọ́run ọba pẹ̀lú kankan nínú àwọn ẹ̀dá rẹ̀. Jẹ́bà ẹ̀ ṣàlàyé. Ẹ má dẹ̀ jẹ́ ká gbé sí làákàyè ọmọnìyàn, làákàyè tó lẹ, ká fi wá sọ pé a fẹ́ fọlọ́run mọ́ náà láàfi gbà pé ń rẹ́rìn, pé a máa rẹ́rìn. A fẹ́ fọlọ́run mọ́ láàfi gbà pé a máa yọ́nú. Ìyọ́nú ẹ̀dá ó yàtọ̀ sí ìyọ́nú tọ́lọ́run ọba. Laysa kamithlihi shay. Gẹ́gẹ́ bí ìmọ̀ Ọlọ́run ọba ṣe yàtọ̀ sí ẹ̀dá. Ẹ̀dá máa jó ní mímọ̀, bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n wa ma utitum minal ilmi illa qalila. Ìmọ̀ tẹ̀dá, ìmọ̀ tó jẹ́ pé kò kọjá tó kà àbí tó mọ̀ ni. Ìmọ̀ tọ́lọ́run ọba, ìmọ̀ àmọ̀tán ni. Ṣé wọ́n lè bi ẹnìkan ní ìsìn pé ṣé ẹ nímọ̀? Ó ní bẹ́ẹ̀ ni mo mọ̀. Tó bá fẹ́ gbà, yóò ní bẹ́ẹ̀ ni mo mọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́? So mọ̀ kọ̀kọ̀? Kò mọ̀ kọ̀kọ̀. Díẹ̀ náà ló mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ pé gbogbo nǹkan pátá ló mọ̀ tó. Bi kulli shay'in alim. Sẹ́nìkan lè claim, kẹ́nìkan jókòó ní ìsìn pé aláì kìí sí pá ń fọ́nbù o. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín o, lógọ̀tán tó jẹ́rin iṣẹ́, wà bàlágọ̀tán, ẹ máa bọ̀.
Tẹ́ bá wá parí ìyẹn tán, ẹ já bọ́ sí Quran. Tẹ́ bá parí ìyẹn tán, ẹ já bọ́ sí hadith Ànábì Muhammad, gbogbo aspect rẹ̀. Tá bá parí ìyẹn tán, ẹ já bọ́ nù sírọ̀. Wàláhì tẹ́nìkan bá sọ báwọn yóò ṣubú. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́. Wa ma utitum minal ilmi illa qalila. Alimta shay'a wa ghabat anka ashiya'u. Èyí ó mọ̀ díẹ̀, èyí tí ó pamọ́ fún èèyàn ó pọ̀, ẹni tó jẹ́ àfá àgbà nígbà míì, èyí tí ó pamọ́ fún nínú mímọ̀ ó lè mọ́ pamọ́ fáà kékeré. Ṣùgbọ́n pé àfá kékeré máa ń tá àfá àgbà ò màlẹ́ ní, kò sọ́ di àfá àgbà, kò dẹ̀ sọ́ di irú àfá àgbà. Bí tá ti lọ ò ní pé ìròyìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, a ní ṣe ilhad níbẹ̀. Ní tó bá fi rinlẹ̀ fún rẹ̀, á fi rinlẹ̀. Èyí tó lọ́wọ́ ọba tó bá fi rinlẹ̀ fún rẹ̀, á fi rinlẹ̀. Ní tó lọ́wọ́ bá fi rinlẹ̀ fún rẹ̀, á ní fi rinlẹ̀ fún Ọlọ́run Ọba. Eléyìí ní ìgbàgbọ́, àdẹ̀ ní fọlọ́jọ ẹrú ẹ̀, á ní fi Ọlọ́run jọ ẹ̀dá. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó mọ́ sáláyè ṣe àlékún ìmọ̀ àmàlùfẹ́ nìkọ̀ọ̀kan wa. Allahumma zidna imanan wa yaqina. Allahumma zidna ilman nafi'a. Allahumma inna nas'aluka ilman nafi'a. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.